Ojoojúmọ́ láti Dáósìsì Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí òní ti jẹ́ ọjọ́rú ọjọ́ 14 nínú oṣù kẹfà ọdún 2023, a ó máa wo ọ̀rọ̀ Ọlọ́run tí ó wípé mímú ìgbàgbọ́ ṣiṣẹ́, mímú ìgbàgbọ́ ṣiṣẹ́. A ó kà láti Ẹ̀písítélì ti Jákọ́bù sí gbogbo ènìyàn orí ìkejì. A ó bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 14. Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run tó ní gbogbo ipá àti agbára lọ́wọ́, dúpẹ́ fún ìmọ́lẹ̀ ọjọ́ òní tó mú kó ṣojú ẹ̀mí wa. Ọlọ́run, bí a ti ń lọ láti lọ gbọ́ ọ̀rọ̀ rẹ, mí sí wa Olúwa.
Àmín.
Fi òye ọ̀rọ̀ rẹ yé wa.
Àmín.
Jẹ́ ká jẹ́ ẹni tí ò lè gba ọ̀rọ̀ náà bí o ti fẹ́.
Àmín.
Torí Jésù Kristi Olúwa wa.
Àmín. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Èrè kí ni ó jẹ́, ará mi, bí ẹnìkan wí pé òun ní ìgbàgbọ́ ṣùgbọ́n tí kò ní iṣẹ́? Ìgbàgbọ́ nì gbà á là bí? Bí arákùnrin tàbí arábìnrin kan bá wà ní ìhòhò tí ó sì ṣe àìní oúnjẹ òòjọ́, tí ẹnìkan nínú yín sì wí fún un pé, ẹ máa lọ ní àlàáfíà, kí ara yín kí ó má ṣe tutù, kí ẹ sì yó, ṣùgbọ́n ẹ kò fi nǹkan wọn nì tí ara ń fẹ́ fún un, èrè kí ni ó jẹ́? Bẹ́ẹ̀ sì ni ìgbàgbọ́ bí kò bá ní iṣẹ́, òkú nínú ara. Ṣùgbọ́n ẹnìkan lè wí pé, ìwọ ní ìgbàgbọ́, èmi sì ní iṣẹ́. Fi ìgbàgbọ́ rẹ hàn mí ní àìsí iṣẹ́, èmi ó sì fi ìgbàgbọ́ mi hàn ọ́ nípa iṣẹ́ mi. Ìwọ gbàgbọ́ pé Ọlọ́run kan ní ń bẹ, ó dára. Àwọn ẹ̀mí èṣù pẹ̀lú gbàgbọ́, wọ́n sì wárìrì. Ṣùgbọ́n àwọn aláìmọye ènìyàn, ìwọ ha fẹ́ mọ̀ pé ìgbàgbọ́ ní àìsí iṣẹ́ asán ni? Kí a ṣe nípa iṣẹ́ ni a dá Ábúráhámù bàbá wa láre nígbà tí ó fi Ísákì ọmọ rẹ̀ rúbọ lórí pẹpẹ. Ìwọ rí i pé ìgbàgbọ́ bá iṣẹ́ rẹ̀ rìn, àti pé nípa iṣẹ́ ni a sọ ìgbàgbọ́ di pípé. Ìwé mímọ́ sì ṣẹ tí ó wí pé Ábúráhámù gba Ọlọ́run gbọ́, a sì kà á sí òdodo fún un, a sì pè é ní ọ̀rẹ́ Ọlọ́run. Ǹjẹ́ ẹ̀yin rí i pé nípa iṣẹ́ ni a dá ènìyàn láre, kì í ṣe nípa ìgbàgbọ́ nìkan? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ pẹ̀lú kí a dá Ráhábù panṣágà láre nípa iṣẹ́ nígbà tí ó gba àwọn oníṣẹ́ tí ó sì rán wọn jáde gba ọ̀nà mìíràn. Nítorí bí ara ní àìsí ẹ̀mí ti jẹ́ òkú, bẹ́ẹ̀ gẹ́gẹ́ pẹ̀lú ni ìgbàgbọ́ ní àìsí iṣẹ́ jẹ́ òkú. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ẹ̀kọ́ wa kíkà tí òní kìlọ̀ fún àwa Kìrìsìtẹ́nì pé kí a ṣọ́ra fún ojúṣàájú. Ó sì tún gbà wá níyànjú láti gbé ìgbésẹ̀ nínú ìgbàgbọ́ wa. Nígbà tí Kìrìsìtẹ́nì bá ń ṣe ojú rere sí àwọn ọlọ́rọ̀ tí a kò sì náání àwọn tálákà, wọ́n jẹ̀bi ìwà ojúṣàájú. Ọlọ́run kì í ṣe ojúṣàájú, a sì máa gba ẹjọ́ àìníyàn, pàápàá àwọn tálákà ní ìgbà mìíràn. Ṣùgbọ́n nítorí wọ́n jẹ́ ọlọ́rọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ lónìí fi ń fẹ́ ẹlòmíràn. Bákan náà, Ọlọ́run kọ àwọn ọlọ́rọ̀ nítorí wọ́n lè fi ìgbẹ́kẹ̀lé wọn sínú ọrọ̀ wọn kí wọ́n sì máa pọ́n tálákà lójú. Ibi tí a kà lónìí tún tẹ̀síwájú láti jíròrò lórí ìgbàgbọ́ tí a kọ́ nípa rẹ̀ ìyẹn lánàá. Ó tún tẹnumọ́ pé ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú ni. A gbà wá là nípa oore ọ̀fẹ́ nípa ìgbàgbọ́. Iṣẹ́ rere nìkan kò lè gbàlà, ṣùgbọ́n kí a ní ìgbàgbọ́ nìkan kò tó. Àwọn ẹ̀rí ní láti wà tí ó fi ìdí ìgbàgbọ́ wa múlẹ̀. Lónìí, à ń wo ìgbàgbọ́ láti mímú ìgbàgbọ́ wa ṣiṣẹ́. Ẹ rí lánàá, a bẹ̀rẹ̀ nípa ìgbàgbọ́ yìí. A fi ohun tí ìgbàgbọ́, a fi ohun tí ó jẹ́, a fi hàn wá, a fi yé wa wípé bí èmi àti yín bá la gbọ́ Ọlọ́run gbọ́, tí a ní ìgbàgbọ́ nínú Kristi Jésù, ó gbúdọ̀ farahàn. Èmi àti ẹ, a gbúdọ̀ mú kí ìgbàgbọ́ wa kó ṣe iṣẹ́, iṣẹ́ tí yóò wúlò fún ayé wa, iṣẹ́ tí yóò mú kí ìgbàlà wa kó tẹ̀síwájú.
Láwùjọ, nílé àti ní gbogbo ibi. Àlùfáà, báwo la ṣe lè mú kí ìgbàgbọ́ wa tánú Jésù, báwo la ṣe lè mú kó ṣiṣẹ́?
Ẹ ṣé, ará nínú Olúwa. Jákọ́bù ṣe àpẹẹrẹ kan nínú ibi tá a kà lówùúrọ̀ yìí. Ó ní tí ẹnìkan bá bá wa tó sì sọ fún wa wípé ebi ń pa òun, tá a wá sọ fún un wípé máa lọ ní àlàáfíà,
láì fún ní tó ń fẹ́.
A fún ní oúnjẹ, a ní kó tún máa lọ pójò tí ń rọ̀, kí aṣọ rẹ̀ má tètè tutù, máa lọ o. A fún ní tí ó fi bora, ẹni tí ò láṣọ tí ó wọ̀, a fún láṣọ, a fún lóúnjẹ. A sì la gba Ọlọ́run gbọ́. Kí ni a fẹ́ fi hàn wípé lóòótọ́ la ní ìgbàgbọ́ sí Ọlọ́run, ọba tá a fojú rí ṣùgbọ́n tó ń ṣe àánú fún àwa? Àwa táwa fojú rí, a jẹ́ kí ìgbàgbọ́ tá a ní nínú Kristi ká fi hàn sí ẹni tá a fojú rí. Èèyàn sọ wípé ebi ń pa òun, a ní kí Olúwa kó bùkún fún ọ. Ó tó, Olúwa ó bùkún fún un, ṣùgbọ́n nǹkan tara tí ó fi sínú ó ṣe kókó.
Oúnjẹ ẹ̀mí.
Oúnjẹ ẹ̀mí yàtọ̀ sí
oúnjẹ ara.
Ará nínú Olúwa, tá a bá fẹ́ fi ìgbàgbọ́ wa hàn pé ó ń ṣiṣẹ́, a ní láti máa ṣe oore lọ́pọ̀lọpọ̀. A ní láti máa múnú àwọn ènìyàn dùn. A ní láti máa tu àwọn ènìyàn lára nínú àwọn ọ̀nà púpọ̀. Ẹlòmíràn wọn ò wáṣẹ́ déwájú wa, òótọ́ alágbára ti ṣe, ṣùgbọ́n torí wípé àbúrò wa kan wà níbì kan tí ò tí ì parí, ṣùgbọ́n a mọ̀ pé yóò parí lóṣù 3 sísìn, àwa ń fi iṣẹ́ yẹn dé. Ẹnìkan sì ti parí lọ́dún 3 sẹ́yìn, àfún a sì láà nígbàgbọ́. Ojúṣàájú, ara nǹkan tán sọ náà nìyẹn pé ọlọ́rọ̀ àti tálákà. Onígbàgbọ́ tó bá fẹ́ fi iṣẹ́ ìgbàgbọ́ rẹ̀ kò gbọ́dọ̀ ní ojúṣàájú nínú. Ẹ ṣé.
Ìyẹn ni pé gẹ́gẹ́ bí onígbàgbọ́ tá a sì fẹ́ fẹ́ kí ìgbàgbọ́ anú Kristi kó ṣiṣẹ́, a gbọ́dọ̀ yàgò fún ìwà ojúṣàájú, ìrìn ojúṣàájú, ìṣe ojúṣàájú gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. A gbọ́dọ̀ ta ẹnikẹ́ni nù. Jésù fẹ́ràn gbogbo aráyé, ó sì wá kú fún wa. Kò yẹ kémi àti ẹ oní èmi ni tàpólò, èmi ti Pọ́ọ̀lù, rárá o, kì í ṣe onígbàgbọ́ tòótọ́. Oore ọ̀fẹ́ Kristi nínú ìgbàgbọ́ a gbọ́dọ̀ fi hàn fún àwọn ènìyàn. Oníkan sọ pé ìgbàgbọ́ mi ń wù ọ́, ìwọ ọ̀dọ́ àgùntàn olùgbàlà mi. A tún máa ń kọrin kan pé mò ń wojú rẹ Ọlọ́run mi, bọ́mọkùnrin tí ń wo ọwọ́ bàbá rẹ̀, ọmọbìnrin tí ń wo ọwọ́ ìyá rẹ̀, ń ó wo Jésù títí yóò fi dá mi lọ́lá. Kò yẹ tèmi àti ẹ bá ń wọwọ́ Jésù pé kó dá wa láre, kò yẹ kí á rí ẹnìkan tàbẹ́lòmíì lẹ́gbẹ̀ẹ́ wa tí ó wo ọwọ́ wa tí ó rí ẹ̀bi, tí ò ní rí nǹkan mú bọ̀. Bá a bá ń béèrè orí ọ̀fẹ́ lọ́wọ́ Kristi, ṣáà náà fi orí ọ̀fẹ́ yẹn hàn. Ìgbàgbọ́ tó ń ṣiṣẹ́, ẹ jẹ́ kí á mú ìgbàgbọ́ wa ṣẹ́. Àlùfáà ni ọ́ ni, ọmọ ìjọ ni ọ́ ni, ọkùnrin ni ọ́ ni tàbí obìnrin, níbi kí tá a bá wà, ẹ jẹ́ ká mú kí ìgbàgbọ́ wa kó ṣe iṣẹ́. Nípa báyìí, ìjọ Ọlọ́run yóò máa ṣe kíni, yóò máa gbèrú sí i. Ẹ jẹ́ kí á gbàdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́, ìwọ ló lè ṣe ohun gbogbo. A gbàdúrà pé kí o ràn wá lọ́wọ́ láti lè mú kí ìgbàgbọ́ wa kó ṣe iṣẹ́ tó yè koro, láti mú kí àwọn ènìyàn kí wọ́n rí ìgbàlà tòótọ́, kí wọ́n sì fi ayé wọn fún ọ.
Àmín. Àmín. Àmín.
Nínú iṣẹ́ wa, nínú ilé wa, nínú ìjọ Ọlọ́run àti gbogbo ibi tí a bá wà, fún wa ní oore ọ̀fẹ́ láti mú kí ìgbàgbọ́ yìí ṣiṣẹ́, kó sì wúlò fún ìgbélékè ògo rẹ, torí Jésù Kristi Olúwa wa. Àmín. Lónìí, lórúkọ Jésù, ó rí àánú gbà.
Àmín.
Lórúkọ Jésù, ayé ò ní kó bá ọ.
Àmín o.
Ọ̀rọ̀ tó mọ́wọ́ tó mẹsẹ̀ rẹ̀ wọ́n ní ìdí sí ọ lórí.
Àmín.
Nígbà tó parí ọjọ́ òní, ó ní ẹ̀rí ayọ̀.
Àmín.
Torí Jésù Kristi Olúwa wa. Àmín.